Dákun, ẹ má bínú, ẹ̀yin ẹ̀mọ́ ọmọ Yorùbá, ẹ dákun, mo fẹ́ kẹ́ fa balẹ̀ gbọ́rọ̀ mi ni, ẹ jọ̀wọ́. So ó dijọ́ kẹta tó kúrò lọ́dọ̀ mi ni mo tún rí tó fi Glo number mi pè mí pé, à bàbá, wọ́n mọ̀ ti gbé wòlíì tí mo mọ̀ mú wá sọ́dọ̀ yín. À, mo ní wòlíì wo? Wòlíì tó àrólé ọ̀rẹ́ mi. Ó ní àwọn gbé wọn láwọn ń wá, àwọn ni wọ́n ń wá, kódà àwọn bá wọ wíwá rẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ báyìí? Irú kí leléyìí? Ó dijọ́ kẹta, mo rí i pé wọ́n tún pè mí pé wọ́n ti rí àrólé. Wọ́n máa ń contest ọ̀rọ̀ yẹn bí gbà pé àwọn tí wọ́n gbé àrólé yẹn náà ni wọ́n mọ̀ ń pa àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí àpótí ẹ̀rí. Ọmọ Yorùbá, mo fi ilẹ̀ bẹ̀yìn tó yẹ pé lóòótọ́ ló dá yín lójú pé ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe, ẹ̀dẹ̀ gbámọ́ dá yín lójú. Mo fi ilẹ̀ ẹlẹ̀, mo fi bẹ̀yẹn ẹ̀dá kò ní jí kọ́mọ́ tẹ̀lé. Ẹni tó bá ṣe àbòsí, ilé ó mú o. Ẹni bá ṣe àbòsí, omi ọ̀pá lórí o. Ẹni tó bá dalẹ̀, ilé ọ̀yàn tọmọtọmọ, àwọn ọmọdé ọ̀sẹ̀ kú mọ́ lójú mọ́ lójú ní onú ọdún 2024 táwa yìí o. Ẹ jẹ́ ká ṣe nǹkan rọrùn kí àwọn tó ń gbé wa lárugẹ kí wọ́n mọ̀ páwọ̀ ayé ṣe ọ̀dàlẹ̀ Yorùbá, nítorí àwọn ọmọ yìí, mo mọ bí tí mo ti lọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pẹ̀lú àpótí ẹ̀rí. Àjọdé ọ̀dọ̀ nífẹ̀ẹ́ ni àjọ káàkiri ọ̀dọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tí mo mú wọn dé gbogbo ibi táwọn òrìṣà wà. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́mi lówó ń bẹ̀ mí pé òun tóun ò sáwó bóòlù òun ṣẹ́fẹ́ wọ ibi táwo wà ló fi wá gbé mi dìde lù mí. Sírú ẹni bẹ́ẹ̀ tí mo rí tán, mo mọ̀ lú ẹ̀, mo mọ̀ létí ń gbé lábẹ́òkúta, mo mọ̀ bí tíyàwó ẹ̀ wà lẹ́kọ̀ọ́. Sòmù èmi mọ mo tọ́ pínpín rẹ̀, mo dẹ̀ irú ọmọ tó jẹ́, mo fọlọ́, mo fi bẹ̀ yín, ẹ ṣe ìrànlọ́wọ́ lórí iṣẹ́ yìí torí tẹlòmíì tó ń bọ̀ lójú ọ̀nà, ẹ má jẹ́ àmú ẹnì. So ìjẹ́ àpótí ẹ̀yìn náà ló tún ṣe ti wòlíì yìí tí wọ́n tún fi gbé irọ́ tún ni wọ́n hun. Ókè, mo fẹ́ na kinní kan sí bàbá wa Gẹ̀ẹ́sì Jáwé ní ìlú Ìrágbìjí. Ṣe bí obìnrin yìí ń sọ fún bàbá yẹn, bí mo ṣe gbọ́ nù on the 3 tí bàbá yẹn ṣe kan, obìnrin yẹn sọ fún bàbá yìí pé àwọn fẹ́ fi àpótí ẹ̀rí joyè ní ọ̀dọ̀ àwọn, kí àwọn fẹ́ kí bàbá wa. Bàbá ni à òun ò lè wá bẹ̀ torí ẹ̀ sọ fún òun tẹ́lẹ̀, òun ìsáyédé lọ bí báyẹn, àmọ́ tó wọn bá tiẹ̀ wá nítorí ìtàpótí ẹ̀rí, torí wọn gbọ́ tẹ́lẹ̀, wọn wà, àwọn á lọ wò ná táwọn ọba wa bẹ̀. Kí ló fà á? Ẹ jọ̀wọ́, torí tọ́lọ́, ọmọ Yorùbá, ẹ jọ́ọ̀jì ọ̀rọ̀ yìí síra yín. Ayé ò ní mẹ́yìn náà o, ilé ò ní mú yín o, ẹ ní sílẹ̀ tẹ́ o lágbá Elédùmarè. Ẹ jọ̀wọ́, ọmọ ilẹ̀ Yorùbá, mo bẹ̀ yín, mo forí ládéládé bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí solúsàn ọ̀rọ̀ yìí. Ẹni tí ó ṣerú kan báyìí tó lé mídíà jáde nínú ilé lóru, tẹ́ni yìí ò mọ ibì kankan, ẹrù wò, ọmọ ilẹ̀ Yorùbá, ṣé bóyí ló yọ? Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ.
Àmì àṣẹ. Kò jẹ́ bó ṣe jẹ́, èmi ò tí ì ní mọ̀tì láti sọ, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run tó máa ń fi ojú olubi àti àwọn èké àgbààgbà tó máa ń fi ojú wọn hàn ayé lójijì, ó ti wà lójú iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo èké àtàlábòsí àtàwọn tó ń fi nǹkan wé nǹkan, tó tún fẹ́ nǹkan lójú nǹkan tí ò nítumọ̀, tó tún lọ ń wà tá máa ta mọ̀ torí nǹkan táwọn jẹ́ tọ́rọ̀ pa wá jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ lọ́lọ́run dá wa. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, àárí ibi tí gbogbo ẹ̀ yọrí sí. Ẹ̀yin tẹ́ jẹ́ follower mi nítòótọ́, ẹ má dá wọn lóhùn o. Ajá tó dédé gbó ni, kò sí nǹkan tó burú jù o. Tá bá béèrè lọ́wọ́ ajá pé kí ló dé tó fi gbó mi o.
Àwọn ọlọ́pàá tó bá lọ́dọ̀ mi.
Àwọn ọlọ́pàá, a bá àwọn ọlọ́pàá
Àwọn ọlọ́pàá tó bá lọ́dọ̀ mi jọ yẹn tí wọ́n ní bọ̀bọ̀ yìí gbọ́dọ̀ jí ó kú, àwọn sì ń béèrè iṣu rẹ lọ́wọ́ mi tí wọ́n kọ̀ mi pé ṣé màá yẹn ti padà wá, mo ní òun padà bọ̀. So bó ṣe dé sí Ìlọrin lé nìyí iná ni mo ṣe ń pè wọ́n pé kí wọ́n mọ̀ pé o ti dé, so a máa lọ rí wọn.
Àjọ máa débẹ̀ ni sir. We are ready now. Yes sir.